Wípé Olúwa ó sọ wípé wọ́n ó fi ọ̀nà tí máa rìn pé wàá fi hàn mí. Ìyẹn ni kò sọ wípé màá sì rán èèyàn sí ẹ tí ó sọ fún ẹ nípa ọ̀nà tí mo fẹ́ kó rìn. Rárá, nǹkan tó sọ wípé màá fi ọ̀nà hàn ẹ́.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí. Wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ fi fẹ́ wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé àǹfààní ńlá ńlá la ka èyí sí. Olúwa ẹ gbọpẹ́ gba ìyìn wa o. Olúwa gbàdúrà pé bá a ṣe ń lọ́nà ọ̀rọ̀ yín báyìí, ẹ láyé wa, ẹ ṣí ojú ọkàn wa. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Ẹ jẹ́ ká mọ nǹkan tó wà nínú ọ̀rọ̀ yín, tó wà nínú ìfẹ́ yín. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tí a ó gbọ́ kó má jẹ́ nǹkan tó yẹ pé a ó kàn fi sọ́pọlọ lásán, ṣùgbọ́n èyí tó yẹ pé yóò yí ayé wa padà, tí ó mú ìyípadà ọ̀tun tí ẹ̀yin Ọlọ́run fẹ́, tí ó mú wá sínú ayé wa. Ní orúkọ Jésù ní àgbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Òun náà ni ìtọ́ni nípa ẹ̀mí Ọlọ́run. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan wà tó yẹ pé ó máa ń ṣokùnfà àìlègbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ pé èèyàn ò lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run gan, kì í ṣe pé Ọlọ́run ni ò fẹ́ bá wa sọ̀rọ̀. Sẹ́yìn pé ara nǹkan tí mo ti ń bá wa sọ fún bí ẹnu ọjọ́ mẹ́ta nìyẹn, wípé ìfẹ́ Ọlọ́run ni láti bá wa sọ̀rọ̀, pé ìfẹ́ Ọlọ́run ni láti darí wa. Nínú ẹ̀kọ́ kìíní a sọ fún wa ní pé inú ìmọ́lẹ̀ la wà. Ẹni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ìyẹn túmọ̀ sí wípé kò yẹ kó sí rúdurùdu kan tàbí ìdàrú nínú ayé ẹ̀, débi wípé kò wà ní mọ ọ̀nà tí ó rìn. Ìyẹn ni pé nínú èdè Gẹ̀ẹ́sì máa sọ pé kò yẹ kó sí confusion nínú ayé ẹ̀. Nítorí náà ó yẹ kó irú ẹni bẹ́ẹ̀ mọ ìfẹ́ Ọlọ́run, àti pé ìfẹ́ Ọlọ́run ni láti fi ọ̀nà rẹ̀ hàn wá àti láti darí wa, láti tọ́ wa sọ́nà. Jésù á ràn wá lọ́wọ́. Nítorí náà eléyìí náà la fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀ lénìí. Nígbà tí mo sọ wípé àwọn ohun ìdènà, ọ̀kan nínú àwọn ohun ìdènà òun ni pé kí a máa rò wípé Ọlọ́run kò fẹ́ bá wa sọ̀rọ̀, kò fẹ́ bá wa sọ̀rọ̀. Kí a máa rò pé Ọlọ́run kò fẹ́ bá wa sọ̀rọ̀. Ọ̀kan nínú àwọn ìdènà yẹn nìyẹn. Torí pé tí èèyàn bá fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, èèyàn lè gbọ́dọ̀ mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ni wípé láti bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ sínú àwọn gbólóhùn tí a kọ sílẹ̀ nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A tọ́ka sí ìwé Jeremáyà. Ìwé Jeremáyà orí 10 ẹsẹ̀ 23, ẹ jẹ́ á kà. Ó ní wípé Olúwa, èmi mọ̀ pé ọ̀nà ènìyàn kò sí ní ipa ara rẹ̀, kò sí ní ipa ènìyàn tí ń rìn láti tọ́ ìṣiṣẹ́ rẹ̀. Ó ní pé láti tọ́ ìṣiṣẹ́ rẹ̀, yẹn ni pé láti tọ́ra rẹ̀ sọ́nà. Nítorí pé a mọ ohun gbogbo. Ibi tí kùdìẹ̀kudiẹ wa kù sí nìyẹn, wípé gẹ́gẹ́ bí ènìyàn a mọ ohun gbogbo. Níwọ̀n ìgbà tá a mọ ohun gbogbo, kò sí bá a ṣe fẹ́ darí ayé ara wa. A nílò láti gbẹ́kẹ̀lé ẹni tó mọ ohun gbogbo. A sì mọ̀ wípé ẹni tó mọ ohun gbogbo èyí tí í ṣe Ọlọ́run kò fi ìmọ̀ràn rẹ̀ àti èrò rẹ̀ kò fi pamọ́ fún wa rárá. Nǹkan tó fẹ́ fún wa gẹ́gẹ́ bí ọmọ, ara àǹfààní pé èèyàn jọmọ Ọlọ́run ni, ara àǹfààní ẹ̀ ni. Ẹ jẹ́ kí n tiẹ̀ fi dá wa lójú, láti lè fi dá wa lójú wípé ìfẹ́ Ọlọ́run ni láti darí wa. Ǹjẹ́ mọ̀ wípé a ti rí àpẹẹrẹ aláìgbàgbọ́ tó gba ìdarí Ọlọ́run gan? Mi ò sọ wípé bóyá nínú ìrírí wa, nínú Bíbélì mò ń sọ, nítorí pé ẹ̀kọ́ Bíbélì là ń ṣe. Nítorí náà a ti rí aláìgbàgbọ́ tó yẹ pé ó gba ìdarí Ọlọ́run. Kọ̀nílíù fún àpẹẹrẹ. Ọlọ́run darí Kọ̀nílíù láti rán èèyàn lọ sí ọ̀dọ̀ Pétérù. Pétérù sì wá, ó sì wàásù ìhìnrere fún un. Lẹ́yìn ìgbà yẹn ló ṣe tẹ́wọ́ gba Kristi. Nítorí náà Ọlọ́run tó jẹ́ wípé kò kọ̀, kò fà sẹ́yìn láti darí aláìgbàgbọ́, báwo ni ó ṣe wá di ọ̀rọ̀ tàwa tó jẹ́ pé a jẹ́ ọmọ rẹ̀ tí ó wà kọ̀jálẹ̀ tí ò ní fẹ́ darí wa? Eléyìí ló ń fi ìtara Ọlọ́run hàn fún wa nínú ìdarí, wípé Ọlọ́run ní ìtara láti darí wa. Ẹ jẹ́ á wo orin Dáfídì, orin Dáfídì orí kẹta, orí kejìléní, orin Dáfídì orí 32 yẹn ní orí 32 ẹsẹ̀ 8. Ó ní pé èmi ó fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ó sì kọ́ ọ lé ọ̀nà tí ìwọ ó rìn.
Èmi ó máa fi ojú mi tọ́ ọ. A ó rí i pé eléyìí ó jẹ́ ìlérí Ọlọ́run. Ẹ sì mọ̀ pé Ọlọ́run ó máa ń mú ìlérí rẹ̀ ṣẹ. Tá a bá gbàgbọ́, a ó rí ìmúṣẹ ìlérí Ọlọ́run nínú ayé wa. Nítorí náà, tá a bá ti ní òye ìlérí Ọlọ́run, nǹkan tí Ọlọ́run ṣe gẹ́gẹ́ bí ìlérí, yóò rọrùn fún wa láti ní ìgbàgbọ́ tá a bá ń gbàdúrà nípa ìtọ́nisọ́nà. Torí pé ìgbà míì wà tó yẹ pé a nílò ìtọ́nisọ́nà lóòótọ́. Nítorí náà a ó máa gbàdúrà nípa ẹ̀ wípé Olúwa, fọ̀nà hàn mí, Olúwa ọ̀nà wo ni kí n rìn, Olúwa tọ́ mi sọ́nà, Olúwa fìmọ́lẹ̀ hàn fìmọ́lẹ̀ fún mi lórí ọ̀nà yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a lè máa gbàdúrà sí Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ní lọ́kàn bàgẹ́ bá ṣe ń gbàdúrà wípé ìlérí Ọlọ́run gangan ni ká sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí nínú àdúrà wípé Olúwa ó sọ wípé wọ́n ó fi ọ̀nà tí máa rìn pé wàá fi hàn mí. Ìyẹn ni kò sọ wípé màá sì rán èèyàn sí ẹ tí ó sọ fún ẹ nípa ọ̀nà tí mo fẹ́ kó rìn. Rárá, nǹkan tó sọ wípé màá fi ọ̀nà hàn ẹ́. Nítorí náà ìfẹ́ Ọlọ́run ni láti fọ̀nà hàn wá. Ìdí ẹ̀ tá a fi ń sọ gbélé ó ní wípé ká má bàa ṣubú fún ẹ̀tàn Sàtánì tí ó ń fi ń yí àwọn èèyàn wípé Ọlọ́run ò ní bá ọ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn mìíràn wà tó yẹ pé Ọlọ́run ó bá sọ̀rọ̀ nípa rẹ̀. Nítorí náà o nílò láti tọ̀ wọ́n lọ. Nípa bẹ́ẹ̀ á wá sọ wá di ìjẹ fún àwọn wòlíì èké. Ẹ̀tàn Sàtánì ni. Ìdí ẹ̀ tó yẹ ká máa sọ ilé yìí nìyẹn wípé ìlérí Ọlọ́run fún wa ní gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé òun ó fi ọ̀nà tí a ó rìn wípé òun ó fi hàn wá. A sì lè mú ìlérí rẹ̀ yìí, a lè mú lọ sínú àdúrà, a lè mẹ́nu bà á nínú àdúrà yìí pé Olúwa, ìwọ ló sọ báyìí wípé o ó fọ̀nà hàn mí, nítorí náà fi ọ̀nà hàn mí. Ẹ jẹ́ á wo orin Dáfídì náà, orin Dáfídì orí 37, ìyẹn ní orí 37. A ó ka ẹsẹ̀ 23, ìyẹn ní ẹsẹ̀ 23. A ṣe ìlànà ẹsẹ̀ ènìyàn láti ọwọ́ Olúwa wá, ó ṣe inú dídùn sí ọ̀nà rẹ̀. Ṣe rí nǹkan tó ń sọ yẹn nínú ẹsẹ̀ yẹn, tá bá gbólóhùn àkọ́kọ́, ó ní a ṣe ìlànà ẹsẹ̀ ènìyàn. Ìyẹn ìlànà ẹsẹ̀ ó túmọ̀ sí ọ̀nà tó yẹ kéèyàn rìn. Ó ní a ṣe ìlànà ẹsẹ̀ ènìyàn wá láti bo? Láti ọwọ́ Olúwa. Kò sí látọ̀dọ̀ àwọn ènìyàn kan, látọwọ́ Olúwa. Ẹ já wo ìwé wòlíì Àìsáyà, ìwé wòlíì Àìsáyà orí 48 yẹn ní orí 48, látẹsẹ̀ ẹ jẹ́ ká ẹsẹ̀ 17. Ó ní pé báyìí ni Olúwa wí, olùràpadà rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó kọ́ ọ fún èrè, ẹni tí ó ń tọ́ ọ lé ọ̀nà tí ìwọ ìbá máa lọ. Ara àwọn nǹkan tí èèyàn fi ń gbàdúrà fún ìtọ́ni ni àwọn ẹsẹ̀ yìí. Nítorí náà ẹ jẹ́ kí n tún àwọn ẹsẹ̀ yìí, ẹ jẹ́ kí n tún wọn kọ sí orí pátákó fún wa ká lè mọ̀, pàápàá jùlọ tá a bá ń gbàdúrà fún ìtọ́ni. Àti àwọn ìpè tá a bá ń gbàdúrà fún nǹkan kan, a lè rán Ọlọ́run létí àwọn ọ̀rọ̀ rẹ̀, àbí èyí tó jẹ́ ọ̀rọ̀ rẹ̀ a lè fi rán létí. Nítorí náà a sọ nípa orin Dáfídì, orin Dáfídì, orin Dáfídì orí 32, ẹsẹ̀ 8. A sọ nípa orin Dáfídì náà, orin Dáfídì yẹn ní Sáàmù, orin Dáfídì. A sọ nípa orí 37 ẹsẹ̀ 23. A sọ nípa ìwé wòlíì Àìsáyà orí 48 ẹsẹ̀ 17. Nítorí náà gbogbo àwọn ẹsẹ̀ tí a ti sọ nípa wọn nìyẹn tó ní í ṣe pẹ̀lú bí Ọlọ́run ṣe ṣe ìlérí wípé òun ó tọ́ wa sí ọ̀nà. Tá bá wo ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ jẹ́ ká gbólóhùn kan bẹ́ẹ̀. Ó sọ wípé nítorí náà Ọlọ́run ní ìtara láti darí wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Ìdí èyí ló sọ àwọn nǹkan wọ̀nyí láti ẹnu àwọn wòlíì rẹ̀. Gbogbo nǹkan tá a sọ yìí, ó wá láti, ó sọ nípa kíni o, láti ẹnu àwọn wòlíì rẹ̀ láti lè fi hàn wá wípé ìfẹ́ òun ni láti tọ́ wa sọ́nà. Ní a sọ wípé nítorí pé a ti di onígbàgbọ́ nínú Kristi, a ti ní ẹ̀mí Ọlọ́run, nípa èyí ni a ó fi gba ìdarí nígbàkúùgbà tí a bá nílò rẹ̀. Ẹlòmíì tẹ̀ máa ń sọ wípé bẹ́ẹ̀ sọ pé gbogbo wa ní ẹ̀mí Ọlọ́run yìí, wípé sólóòótọ́ ni gbogbo wa ní ẹ̀mí Ọlọ́run yẹn ni àwa tá a jẹ́ onígbàgbọ́ tá a gba Kristi lólúwa tó gbà lára wa, wípé ǹjẹ́ gbogbo wa la ní ẹ̀mí Ọlọ́run lóòótọ́? Wípé ìrírí tèmi ò fi bẹ́ẹ̀ fi hàn wípé bóyá ẹ̀mí Ọlọ́run tiẹ̀ ń gbé inú mi o. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé gbogbo wa la ní ẹ̀mí Ọlọ́run, ẹni tó bá ti gba Kristi lólúwa tó gbàlà rẹ̀. Ìdí àkọ́kọ́ tí mo fẹ́ sọ fún wa òní wípé pé èèyàn di onígbàgbọ́, pé èèyàn di ọmọ Ọlọ́run, iṣẹ́ ẹ̀mí mímọ́ gangan ni. Tí ẹ̀ pé Jésù sọ, ó ní pé èyí tá a bí nípa ti ara, ti ara ni. Ó ń sọ nípa ìbí tí a bí ènìyàn nípa ti ara, nípa ti ìṣẹ̀dá yìí.
Ó ní èyí tí a bí nípa ti ara ti ara ni. Ó wá sọ, ó ní èyí tí a bí nípa ti ẹ̀mí ti ẹ̀mí ni. Ìyẹn ni wípé bíbí tó ń sọ yìí wípé èèyàn di onígbàgbọ́, pé èèyàn di ọmọ Ọlọ́run, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni. Nítorí náà láti inú àtúnbí níṣẹ́ ẹ̀mí Ọlọ́run ti bẹ̀rẹ̀. Kò ṣeé ṣe kéèyàn di ọmọ Ọlọ́run láì ní ẹ̀mí Ọlọ́run, nítorí pé níní ẹ̀mí Ọlọ́run gangan ó ní àmì wípé èèyàn ti di ọmọ Ọlọ́run. Nítorí náà bóyá a mọ̀ pa ní o, tàbá a mọ̀ pa ní o, òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ò ní wípé ẹ̀mí Ọlọ́run ń gbé inú gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ àti ẹ̀ka ìwé Róòmù, ẹ jẹ́ àkàwé Róòmù orí kẹjọ, ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ kẹsàn-án, ó sọ nǹkan kan nípa ẹ̀. Ó ní pé ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara bí kò ṣe nínú ti ẹ̀mí, bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Ó ní pé tó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín o, wípé ẹ wà nípa ti ara, ẹ wà nípa ti ẹ̀mí. Ẹ jẹ́ ká wo gbólóhùn tó tẹ̀lé. Ó ní wípé ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí Kristi, òun kò sì ń ṣe ẹni tirẹ̀. Ó ní òun yìí ṣe ẹni tirẹ̀, yẹn ni pé kò jẹ́ ti Kristi tí ò bá ní ẹ̀mí Kristi. Ẹ̀mí wo là ń pè ní ẹ̀mí Kristi? Ẹ̀mí Ọlọ́run. Òun náà ni ẹ̀mí mímọ́. Ó ní tí ò bá ní ẹ̀mí mímọ́ kò ń ṣe ara ti Kristi. Ṣé ẹ mọ̀ pé ní ìsìn ká sọ pé bóyá a wà nínú ìnáwó kan ní ìsìn tí gbogbo èèyàn pọ̀, ṣùgbọ́n àwa tó yẹ pé a kóra wa lọ sínú ìnáwó yẹn gẹ́gẹ́ bí ẹgbẹ́, adáṣọ ẹgbẹ́, adá àǹkó tí wọ́n ń pè láṣọ ẹbí, adá. Nítorí náà kí nìdí ẹ̀? Òun ni wípé tá a bá débẹ̀, a fẹ́ fi lè mọ̀ wípé ẹni báyìí ọmọ ẹgbẹ́ wa ni, eléyìí ò ń sọmọ ẹgbẹ́ wa, nítorí pé àwọ̀sọ kan náà. Nínú ẹ̀mí, nípa ti ẹ̀mí, aṣọ ẹgbẹ́, aṣọ ẹbí, nǹkan ìdánimọ̀ fún gbogbo wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ òun ni pé a ní ẹ̀mí Ọlọ́run. N ló fi ń sọ pé ẹni tí ò bá ní ẹ̀mí tiẹ̀ kò ń sára tiẹ̀, kò ń sára Kristi. Nítorí náà a ní ẹ̀mí Ọlọ́run. Bí èèyàn ṣe ń jàǹfààní pé èèyàn ní ẹ̀mí Ọlọ́run, nǹkan tó yẹ ká farabalẹ̀ kọ́ nìyẹn. Kò ń ṣe wípé ká sọ pé Ọlọ́run fún mi ní ẹ̀mí rẹ̀, tá a bá ti di onígbàgbọ́ àti ní ẹ̀mí Ọlọ́run, torí pé ẹ̀mí Ọlọ́run ló ń sọ̀yàn di àtúnbí. Nítorí náà nípa ẹ̀mí Ọlọ́run ni Ọlọ́run ó fi ṣe ìdarí wa. Níwàyí bí èèyàn ṣe ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ ẹ̀mí rẹ̀, òun ní nǹkan tó ṣe pàtàkì kí a ṣàkíyèsí. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.